Ó dàbí kò yé yín. Kò sí bẹ́ẹ̀ ṣe máa lówó tó, kò sí bẹ́ẹ̀ ṣe máa lókìkí tó, tó bá dìgbà tẹ́ ẹ dàgbà, wọn ò ní fi yín tọrọ owó, wọn ò ní sá yín síta either lórí social media àbí anywhere láti máa tọrọ owó, kó máa bẹ̀bẹ̀ fún ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, ẹni báyìí tẹ̀ tí mọ̀ ń gbà báyìí, ó ti ṣe nǹkan báyìí rí, ó ti ṣe nǹkan báyìí rí. Wọn ò ní tọrọ owó fún yín láyé. Gbogbo àwọn tó wà lọ́wọ́ rẹ̀ ìjọba náwó sí wọn, ẹ ṣàdúrà fún wọn látọkàn yín. Kó rí fún wọn, kó rí fún yín gẹ́gẹ́ bí èrò ọkàn yín sí wọn. Jésù Kristi Olúwa wa.